Ẹ ìwé ni géèmù tó ti end. Ẹ wá jọ ń lọ ẹ̀sùn kẹrẹ. Ṣọ́ọ̀tù ẹ̀.
That is what we call tension.
Ọmọ ọ̀tá ìlú straight. Kúlà.
Ó
Wọlé.
Àdìsá. Bọ́lẹ̀! Bọ́lẹ̀!
Wọ́n yẹ kó play shot yàrá.
Bọ́lẹ̀! Àwa la
Ó forí fún mi o. Kò bá wọlé o.
Ẹ wo.